Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Torí bá gbé tọkọtaya láyé.
Ẹ kálẹ̀ ìyá wa, ẹ má dàá kọ yín, ẹ sì má sọ ibi tẹ́ ẹ ti wá. Kí ló ṣẹlẹ̀? Kí ni ká ṣalábàárò yín lé lórí?
Mo fẹ́ kí ọmọ Nàìjíríà ṣe alábàárò mi. Láti bí nǹkan bí ọdún 2 tó kọjá sẹ́yìn, mo lálàá wípé mo ń rí ikú lójú oorun, wípé ó yọ sí mi ibi tí mo ti sùn sí. Ó fẹ́ la nǹkan mọ́ mi bí ìgbà téèyàn bá gbé nǹkan báyìí dúró. Bí mo ṣe sáré tají nìyẹn. Mo sáà lálàá yẹn, mo rí i pé ogun yẹn ṣàṣẹ ní táìmù yẹn ní ọdún 2 sẹ́yìn. Gbà ó tún wá repeat ara ẹ̀ ní yíyà yìí. Mo wá ní bí oṣù kan sẹ́yìn, mo tún wá lálàá yẹn, mo tún la, mo tún bẹ̀rẹ̀ sí ní rí ikú yẹn again, bíi pé kí n sùn sórí bẹ́ẹ̀dì kó wá yọ sí mi, bíi pé kí n jáde kí n máa rí i bẹ́yẹ bẹ́yẹ ṣá, bíi kí n sùn kí n máa rí kán máa fún ọwọ́ sí mi lọ́rùn báyìí, màá sàsáré máa tají lójú oorun yẹn. So bẹ́yẹ ogun yẹn ti ń tẹ̀lé mi kiri, ó ń lé mi káàkiri. Kọ́lọ́n kó yọ mí bẹ́ẹ̀, kó má jẹ́ kó ogun yẹn ó borí mi, kó má jẹ́ Kẹ́mi mi ó bọ́ sí àtẹ̀mí àwọn ọmọ mi. Kọ́lọ́n kó bá mi ṣẹ́ ogun yẹn, kó bá mi ṣẹ́ láṣẹ wọ̀lẹ̀. Mi mọ irú ogun tó ogun yẹn ń jà mí gidi, tó jẹ́ pé ó fẹ́ nǹkan tó fẹ́ rí lè ṣẹlẹ̀ sí mi lójú ayé, òun ni wọ́n fi ń hàn mí lójú àlá yẹn.
Lójú àlá ó dẹ̀ constant.
Bẹ́ẹ̀ Mo dẹ̀ máa bẹ́ẹ̀ ni, mo máa ń rí, mo máa ń rí ìran síyàn. Tí n bá ní nǹkan báyìí máa ṣẹlẹ̀ síyàn, ó máa ṣẹlẹ̀ sí. So mo fẹ́ kọ́lọ́n kó bá mi pa ogun yẹn rẹ́, kí wọ́n má gbé mi, kán má gbé mi gbìn, kán má dẹ̀ gbá àwọn ọmọ mi gbìn, kí n má kúkú àìtọ́jọ́, kí n rẹ́mi tọ́jú àwọn ọmọ mi.
Mi ní kọ̀kọ̀, gbogbo èyí tó ń jà mí lábẹ́nú, Èdùmàrè gbé mi lékè gbogbo wọn kó tó di pé wọ́n ó bà mí láyé jẹ́. Ogun yín máa ṣẹ́.
Àmín Jésù.
Ogun yín ò dẹ̀ ní báyé yín jẹ́.
Àmín Jésù.
Ní agbára Ọlọ́run.
Àmín.
Ẹ̀yin dẹ̀ máa ń ríran, ó dẹ̀ máa ń ṣe.
Bẹ́ẹ̀ ni sà.
Kíní yẹn ò dẹ̀ lọ, ó dẹ̀ ń disturb yín.
Ó dẹ̀ ń disturb mi. Mo dẹ̀ sì ń rí pé wọ́n fẹ́ pa mí. Ẹ̀mí yẹn ó mọ̀ sọ fún mi pé wọ́n máa pa ẹ́, ó máa kú láìpẹ́ yìí, láìpẹ́ yìí ó máa kú. Ó lè tọ́dún 2, ó lè tọ́dún 3, anytime tó bá ti kàn ẹ́, òun lọ nìyẹn, ó máa kú. Ẹ̀mí yẹn ó mọ̀ sọ̀rọ̀ fún mi bẹ́ẹ̀.
Ọdún wo ló bẹ̀rẹ̀?
Ó ti tó bí ọdún 2 sẹ́yìn sí 3.
Lẹ́yìn ìgbà tí kinní yẹn bẹ̀rẹ̀, ẹ dẹ̀ kófìrí nǹkan kan nínú àgọ́ ara yín, àbí feelings, àbí èrò yín, èrò tẹ́ ẹ̀ ń rò ló jẹ́ kẹ́ ẹ rò pé nǹkan kan ń ṣe yín láì jẹ́ pé nǹkan kan ṣe yín?
Kò ń ṣe pé èrò tí mò ń ro, nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí mi gangan ni, tí mo mọ̀ pé ó fẹ́ ṣẹlẹ̀ gangan ni tó ń bọ̀.
Kò ní dé.
Àmín Jésù. Àmín o.
Kò ní dé.
Àmín.
Ẹ ní tàgbégbìn.
Àmín Jésù. Àmín.
Ọmọ yín ò ní dọmọ ọlọ́mọ.
Àmín Jésù.
Ẹni ẹlẹ́ni ò ní jẹ́ṣẹ́ yín.
Àmín Jésù. Àmín.
Ojúde yín ò ní wú gbẹ́gi.
Àmín Jésù.
Kò ní dé.
Àmín o. Àmín Jésù. Àmín Ọlọ́run.
Kò ní dé.
Àmín. Mo máa ń ronú gan. Mo lè jókòó síbi kan báyìí kí n máa ronú, káwọn èèyàn wá bá mi bẹ̀ pé kí ló dé, màá ní kò sí nǹkan kan, wọ́n á ní nǹkan kan wà. Ṣé condition tẹ wà ní àbí nǹkan kan ló ń ṣẹlẹ̀ ni? Màá ní kò sí.
Condition wo lẹ wà?
Ìgbà tó bá ṣàyà, màá ṣáà kúrò ní ibi tí mo wà.
Condition wo lẹ wà?
Ní condition tí mo wà náà ni pé kò sí owó, kò sí anything. Mo ń ta gàrí, mo ń tẹ̀pà lọ́dọ̀ sister mi kan tí mo wà. Ẹni yẹn jẹ́ bí ìyá sí mi. Ìgbà tí ogun yìí ń ṣẹlẹ̀ sí mi tí mi ò lè faradà, tó yẹ pé tí n bá ti sùn, mi ò ní lè sùn, mi ní lè, mi tiẹ̀ ní rórun sùn ní.
Ọkọ yín ńkọ́?
Tí n bá ti dijú báyìí, àlákàlà náà ni màá máa lá. So mo ṣáà kó lọ sọ́dọ̀ sister mi yẹn. Mo bẹ̀rẹ̀ sí ní lọ.
Ẹ kó kúrò lọ́dọ̀ ọkọ yín?
Mi ò kò sọ́kọ mi mọ́. Òun náà ti Ó ti lọ.
Ókè, ọkọ yín ó ti lọ.
So Àwọn ọmọ mi, àwọn ọmọ méjì náà ni Ọlọ́run ló yọ̀ǹda fún mi.
Àwọn ọmọ ńkọ́?
Wọ́n nǹkan ọmọ fọlọ́mọ, kọ́lọ́run bá mi wò wọ́n.
Àmín.
Kó má jẹ́ kó ogun yìí ó ṣẹlẹ̀ wọn lórí tó bá ti ń kúrò lórí mi.
Àṣẹ wọlé ló máa ṣẹ́.
Àmín Jésù. So bí n bá ti sùn báyìí, mo máa ń like láti fara kan mọ́ mi wáyé, torí mi ní lè dá sùn, ẹ̀rù á máa bà mí, àyà mi máa máa já ni. Tí n bá ti sùn, mi ní lè dá sùn, mi ní lè dá sùn rárá rárá. Ẹsẹ̀ yìí, lẹ́yìn ìgbà yẹn lẹ́sẹ̀ tún bẹ̀rẹ̀ sí ní fà mí. Tí n bá ti ń rìn báyìí, ẹsẹ̀ yẹn máa máa fà mí. Á dàbí pé nǹkan yí ní ibi ẹsẹ̀ mi. Lẹ́nu bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn lẹ́sẹ̀ yẹn ti ń dà mí láàmú. Mo dẹ̀ ti lọ sí hospital, mo dẹ̀ tún máa ń lọ prayer gan náà.
Fún ogun tó ń ṣẹlẹ̀ kó tó di pé mo wá síbí, mo máa ń gbàdúrà. Mo dẹ̀ lọ sí ọ̀dọ̀ àwọn tó ń wo ẹsẹ̀ kan bá mi ṣe ẹsẹ̀ yẹn, still yet náà kò lọ. Ó ṣàṣì wà bẹ́ẹ̀ náà ni tó sì ń yọ, ó sì ń dùn mí. Ó dẹ̀ máa ń ro mí níbi ọrùn ẹsẹ̀ àti ibi itan mi báyìí, dókè itan mi. Gbogbo nǹkan tí mo máa ń rí nìyẹn. Ogun tí mo bá wá síbí nìyẹn. Kọ́lọ́run má jẹ́ ń dẹni àgbégbìn àtọmọtọmọ.
Ẹ pẹ̀lẹ́, madam.
Yes, sir.
Ìjẹ̀bú, ẹ tẹ̀lé.
Rí o, ayé ṣòro.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.